Lórí Facebook lọ́hùn-ún mi ì débẹ̀.
So orí Facebook mo ti gbọ́, mo gbọ́ àti
Kí ló ní mo ṣe mà?
wọ́n sọ wọ́n kọ yí pé rísì ó fún gùrẹ̀ yá àbí nǹkan ṣe pé case yẹn ò yé, kò yé ẹni tí ò bá follow ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Yẹ case yẹn kò yé àwọn tí ò bá
Wọ́n ní mo fún gùrẹ́ gùrẹ́ ṣe.
Ẹni yẹn ń rẹ́rìn wípé ah no, wọ́n ló fún Yèyé Kúdí àbí nǹkan.
Gùrẹ́gùrẹ́.
Wọ́n ní mo fún jẹ. Ẹ ṣe pé lórí Facebook akọ̀ ṣe ní kọ́nà kan bí ni mà.
Ah, ó débẹ̀ o, ó débẹ̀ o.
Ó ti lọ fàáfàá.
Gbogbo erísì mo ti já sọ́dọ̀ wọn, mo ti já sọ́dọ̀ erísì òyìnbó gbogbo ọmọ mo ní màá ṣàwẹ̀ tó ń jẹ́ erísì yìí.
Ẹ ṣàwá mi kàn, ẹ bá wá mi débí.
Wọ́n wá ẹ̀kan bí mo ṣe rí bí ẹnìkan lẹ́nìkan ṣe chat jẹ́ kí n dẹ̀ yọ wọlé ká má lè yọ wọlé náà ní problem.
Mọ́mì, ẹ̀yin náà la fi jọ mọ́mì.
Ẹ but ẹ yí tẹ̀ ṣe mo justice for Mohbad team wo lẹ́yìn báyìí?
Mo bọ́ lọ́hùn dúró ni mà.
Ó kọ́ ẹ wà neutral.
Bẹ́ẹ̀ ni mà.
Which is good.
Bẹ́ẹ̀ ni mà.
Because case yẹn tí kíní tó ń gbéra wọn ṣépè ṣe gbogbo èyí ti pọ̀ jù for my own.
Rárá, wa ò ń ṣe bẹ́ẹ̀ mà. Àwa we are mo bọ́ lọ́rùn dúró, òótọ́ làwa ń sọ. We are not for Baba, we are not for Wunmi, we just want justice for ọmọ tó.
Exactly. Ìgbà tí kíní yẹn ṣẹ̀ṣẹ̀ rẹ̀ pé mi mo kọ́ bẹ̀rẹ̀ ńgbà yẹn, mo ní ó tán bá máa ṣe ẹjọ́ yìí, ó yẹ kó gbé bàbá Wùmí kó dẹ̀ gbé Wùmí.
Bẹ́ẹ̀ ni mà.
Àwọn ló máa ṣe níbẹ̀ yẹn tí mo sọ ń gbà yẹn
Bẹ́ẹ̀ ni mà.
Justice we want.
nìyẹn.
We are not for anybody.
Yes ma.
Kò dẹ̀ sẹ́yìn gan, mo sọ pé tó bá tọ́jọ́ wọn dáadáa ká ní Nàìjíríà really fẹ́ ṣe justice for Mohbad, tí wọ́n fẹ́ ṣe arúmọjẹ, tí mo dẹ̀ mọ̀ pé wọn ò lè rí justice for Mohbad láéláé. Tó bá wo fídíò mi yẹn wà viral nígbà yẹn tí mo ní it's a mafia game, it's a mafia game.
Bẹ́ẹ̀ ni mà. Yes ma. Yes ma.
Ó yé bàbá Mohbad, ó dẹ̀ yé Wùmí.
Exactly ma. Thank you. God bless you ma. God bless you ma. Yes. Ó yé àwọn méjèèjì. Bẹ́ẹ̀ ni mà.
Màtí mo jẹ tí ẹ̀hẹ́n ní last year nìyẹn, nígbà mo wá rí pé àwọn tí ò ní làákàyè, àwọn ọ̀pọ̀lọ̀ tí ò tó nǹkan, wọ́n kàn dojú kan ní ẹ̀rú, mo kàn step aside ni. Èmi torí case yẹn, ọ̀pọ̀lọpọ̀ tó láwọn ń ṣe case yẹn, both Wunmi side, both Mohbad side.
Please, everybody, help me gift our mommy in the house, please. Help me gift our mommy. Mo ń gbọ́ irọ́ oúnjẹ ọmọ ni.
Òun ti fẹ́ dé bẹ́ẹ̀. Case bàbá Mohbad, kò sẹ́ni kankan nínú àwọn tó sọ̀rọ̀ èyí tó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Yes, because wọn ò lẹ́ evidence tó ń sọ. Wọ́n jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó wà so dirty.
Bẹ́ẹ̀ ni.
Ó wà so dirty. Thank you, ẹni tó fún mi ní gun yìí, thank you. So wọ́n jẹ́ kọ́rọ̀ yẹn kó wà so dirty. But wípé Wùmí ò mọ ohun tó pa ọkọ ẹ̀, bàbá ńlá irọ́ ni, ó mọ̀.
Yes ma. God bless you ma.
But at the same time, kò tún gbọ́dọ̀ sọ̀rọ̀.
Our mommy is telling us the truth, the actual truth, the facts. Yes ma.
Yeah. Iron Lady, you know, some of us, we don't understand language, so and people on the comment section.
She said that Yeah, she said that Wunmi knows exactly who killed her husband. Mommy máa ń sọ òyìnbó gidi. Mommy is very fluent in English, even better than Kudi. Kudi tó lóun ka law ní abẹ́ pọnpọ́n.
No, all those people that are
And you know that's what we stand for from the day go, from the beginning.
Mommy speak better English, better English. With,
All these people that are sad, that are siding the two parties, they know the truth as well. But they are because, just because of the token, the money they are collecting.
Yes, they know, ma'am.
And I said one thing: they are only diverting the whole scenario. If I have to analyze the case of Mohbad, I will start from the Marlians and Sam Larry.
Exactly.
I think those are the people that are bribing them, giving them money, so that they will divert the whole issue away from them and be prolonging. That's why they are prolonging the whole thing. Pé tí bá ti fún yín lówó, ẹ ṣáà máa pariwo ọba. Tí bá ti fún yín lówó, ẹ máa bára yín jà.
Oh, Dr. Esabod.
Ta ló kí ló dé, ta ni wọ́n ń nà lẹ́gbàá mi?
Wọ́n gbèdé o, àwọn táwọn ọmọ mọ́mì dé o.
Ó kẹ́ ẹnìkan
Mercy found me dé o. Kí ló dé o? Wọ́n tún wá ká mi mọ́lé o.
Mo rò pé tí ìlú No, but ẹ ṣe rí wọ́n ti sọ kinní yẹn tó
Ṣé ṣáà ń gbọ́ mi ṣá?
À ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́
pé
Fọláṣadé.
o.
Ìyá péjì mi ò kí ń sọ̀rọ̀ ní òkè.
iṣẹ́ ráwọn tó ń ṣe case yẹn, wọ́n so protect
Màmá, mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ má ti ṣetán, ẹ kálẹ́ mà.
Okay.
Báwo ni kalẹ́ mẹ́sì ṣàlàáfíà ni ṣé àwọn tó ń ṣe program yẹn, though ebi wà interested ní kò sẹ́ni bàbá ní tó bá ní kí n má fẹ́ sọ, I will talk about it. Wọ́n so protect ara wọn tó jẹ́ pé wọn ò fẹ́, àwọn gan ò fẹ́ kẹ́nìkan kan reach conclusion, torí pé ìjọ tó bá ti stop ọ̀rọ̀ Mohbad, kòkó ọbẹ̀ ti fọ́.
Bẹ́ẹ̀ni.
So lẹ́kùn lèmi ṣe máa ń dá sí lákọ̀ọ́kọ́ kó gbà tó kọ́kọ́ ṣẹlẹ̀ tó ló ní ear infection. I was the first person to tí mo kọ́kọ́ sọ lórí social media wípé this is a drug cartel.
Yes, ma'am. Please, everybody, don't bother gifting me.
Yes, ma'am.
Just gift our mother. Gift our mother in the Lord.
Ẹ ṣé, mo dúpẹ́, God bless you.
Any gift you want to give to me, give it to our mommy in the Lord. Please.
Gbogbo àwọn people yìí mọ̀, even gan bàbá Mohbad mọ̀. Ah, but ọ̀rọ̀ lórí owó ni wọ́n rò pé àwọn ò lè lose ọ̀nà méjì ẹ̀ gbówó wá ká máa so ló ṣe jẹ́ pé ẹ̀rí pé bàbá Mohbad is full of controversies. Ogun ọ̀fẹ́ kan rójú tu ọ̀rọ̀ yẹn. Tó bá ti rí i pé ó ti lọlẹ̀ báyìí, á kàn tún gbé interview kan jáde ni. They are using a delay tactics and government ló ń ṣe gbogbo tó ń ṣe yẹn. Okay, why you people that you say, yeah, we are looking for justice for Mohbad, kí ẹ bá dárúkọ Sam Larry má tẹ̀lé ní fídíò tó ti attack ẹ̀?
Exactly.
Then if Oba is connected as well, if you have the evidence, there's nothing bad in it. But why is your concentration is off from Sam Larry and Naira Marley? Ẹ wá rí àwọn ọ̀jọ̀gbọ́n tó fẹ́ sọ àṣírí yẹn. Ẹ rí i pé ìgbà tí Ìyábọ̀ Òjó sọ̀rọ̀, ó fẹ́ sọ àṣírí yẹn, but wọ́n sáré sponsor àwọn èèyàn, wọ́n attack ẹ̀, wọ́n pa lẹ́nu mọ́. And she step aside. Ebi ò rò pé justice for Mohbad wọ́n ń ṣe, wọ́n ń jalè ní, kò sí nǹkan. Àwọn ò níṣẹ́ méjì, wọn ò lọ bí.
Mommy said they are stealing. There's no justice for Mohbad anywhere. It's stealing, stealing strategy.
Okay, you see the show Bukky Jesse had yesterday that it's not that we are not trusting Berekete, that they should stop donate the donation. We are not going to stop that donation, no. Is Ó ní kò lè stop.
That donation must stop. I must stop.
Ó ní torí ìyá ẹni táwọn fẹ́ gbé wá láti Amẹ́ríkà kan ẹ táwọn fẹ́ gbé láti Amẹ́ríkà kan ló máa gba $50,000.
Ó máa stop.
So iṣẹ́ ti rí wípé bàbá yẹn ní òun máa foot gbogbo bills yẹn látàpọ̀ ara òun, ó ní kó má ṣe donation mọ́. Wọ Bukky jáde lánàá, ó ní òun bẹ́ẹ̀ wọ́n pé wọ́n gbọ́dọ̀ máa continue donation. You see more reason tí ọ̀rọ̀ Mohbad ò ṣe lè kásẹ̀ ńlẹ̀. Ok, wọ́n láwọn ò fara mọ́ autopsy tí ìjọba ṣe. Tí bàbá Mohbad náà bá tún ṣe controversy àtúnjáde bẹ́ẹ̀, wọ́n àwọn kan á tún dìde. You should know how they going to play this game. Wọ́n ń rówó ń bẹ̀ ni, wọ́n ń rówó ń bẹ̀ gidi ni, but àwọn tó ń sọ òtítọ́ yẹn, they will not allow them to talk because you okay, mo gbọ́ ẹ̀kọ́ mi.
Mummy. Mummy, yá, mo fẹ́ béèrè kan lọ́wọ́ ẹ̀yin. Ẹ̀ka lẹ́mọ̀, ẹ máa pẹ́ fún wa mà.
Ẹ̀ka lẹ́díà.
Mommy nìkan lẹ máa kí bí báyìí.
Yá, ẹ mo kí everybody, ẹ má bínú, nítorí wọn gangan ni mo ṣe wá síbí báyìí because Wùmí mọ̀ nípa ikú tó pa ọkọ ẹ̀. Everybody wọ́n máa ń tà láti manipulate ẹ̀.
Correct.
Can you please say it in English, please? For the benefit of.
Okay, okay. Okay, because she's speaking Yoruba, that is why I'm also speaking Yoruba. But anyway, I will speak it anyhow you want it. So, Mama always say that Wunmi knows about the cause of her husband's death.
Thank you, Mama.
Then I get to see that so many people like Lati Ogunfe and co, they always use that one. They always use that statement to like convince people that like exactly this morning they still said something like màmá tó jẹ́ pé kinní kan inú mi fẹ́ máa sọ bẹ́ẹ̀ torí wọ̀nyí lè bọ́ àgbà pé tán bá sọ sí bí wọ́n máa sọ sọ̀rọ̀.
Ok, ṣé wọ́n sì ń bú mi, wọ́n sì ń sọ̀rọ̀ mi lórí TikTok?
Yeah, they are still saying it on social media. But what I understand
Kí ló ń sọ pé ṣe làtí alápògbẹ́?
Ẹ sọ ní Yorùbá, kí náà sọ, kí náà sọ gan.
Sọ́jà kí ló sọ kí ni ó ṣe ń bú mi ni.
No, mi ó máa no, mi lè máa sọ wọn ní ọ̀rọ̀ tọ́lọ́gbọ́n bá sọ ẹnu aṣiwèrè lọ tí ń gbọ́. Wọn lè máa bú màmá
No, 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 kò má
Ẹ sọ,
kí màmá
tà kí ni máa lọ.
èmi ò ṣọmọ Yorùbá, gbogbo ẹ̀dà ọ̀rọ̀ yẹn mi kì í mọ̀ ọ́ sọ.
Lizzy ò ní ìlú kan náà lèmi àti ẹ̀ ń gbé, ọmọ yẹn ò ṣiṣẹ́ rí, under psychiatric ló wà lóòótọ́.
Why must you guys always insult?
So I will not be saying that they are always using that statement. Even they posted the where she said those stuff. But Wunmi mọ̀ nípa ikú tó pa ọkọ ẹ̀. Mo fẹ́ kẹ́ yànnàná ẹ̀. Does it mean that she has hand in it? Or ó mọ àwọn tó ṣiṣẹ́ yẹn, ó kọ̀ dákẹ́?
Ó máa dákẹ́.
Good question.
It's a quick question, ó máa dákẹ́. You know how Nigeria works. When we say this game is a game of mafia, ṣé Wùmí náà fẹ́ parẹ́ ẹ̀ ni? So if you can't beat them, you join them. That is what is going on. Because tí ó bá fi lè lọ sọ̀rọ̀ pẹ́rẹ́, àfi tó bá kúrò ní Nàìjíríà. Àfi tó bá kúrò ní Nàìjíríà, wọ́n dẹ̀ ti block gbogbo avenue tó fi lè lọ abroad to speed everything up.
Now, I appreciate the fact that you are clearing that aspect because ìgbà míì tẹ́ bá ti sọ̀rọ̀ yẹn, àwọn tẹ́ bá tún wá dàbí pé wọ́n blame you, you are now blaming Baba Mohbad. They will now like, hey, that mama is not stable. She mentally stable.
Let me tell you, I am not a stable person.
Newspapers are not stable.
That's true.
As investigation goes on,
When they write something about an article, if you are a truth sayer, nobody is stable. Of course, I will give out to Baba Mohbad. He knew as well. Both of them should be arrested. I'm not siding both of them. Then what do you mean? You ṣe fẹ́ kí n máa bá yín side ẹ̀ pé oh Baba Mohbad, oh Wunmi. No.
No, I like the fact that you are clearing that aspect.
So what is stability in that?
Ó mọ̀ nípa ẹ̀, kò ń ṣe pé òun ló pa. Like unlike the way other people are saying.
Bàbá yẹn mọ̀ nípa ẹ̀.
Ó
Bàbá yẹn mọ̀ bẹ́ẹ̀, ó náà dẹ̀ ti gbowó lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì, ó mọ̀ nípa ẹ̀.
Ta nìyẹn?
Ẹ̀yin ẹ̀ Baba Mohbad.
Ah, ah. Màmá, ìyẹn àwọn ojú ni kò ní àwọn ojú ni kò sí nǹkan tó máa fi sọ pé ẹ tẹ́ bá wo bàbá life is all about money.
Ẹ̀ but then no, ó sọ kankan ní ìsìn pé mi ò stable. Yìí pé màá ní bàbá. Torí mo ti sọ fúngbà kan tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ help yín.
Mama, do you have evidence fún ọ̀sẹ̀ ń sọ yẹn?
Ó ní
Tẹ̀lé evidence.
ẹ lọ sọ́dọ̀ Google àbí kó lọ sílé Ifẹ̀ kó lọ lọ bèrè lójú awo nílé
Ẹ má bù mí o.
This is not about having
Ifẹ̀ tó wà lẹ
Má sọ̀rọ̀ without evidence,
evidence now.
ṣé ẹ̀yìn evidence gbogbo tẹ̀ ń sọ.
mama. Àyífà tó evidence wà lẹ́wọ̀n.
This is jẹ́ kí n sọ fún yín, this is just a common sense.
Wọ́n ẹ lọ sẹ́wọ̀n o, wọ́n tẹ̀ wá evidence.
Ní orúkọ Jésù lọ́gànjọ́ òru ìwà lọ sí ẹ̀wọ̀n.
Okay.
Irọ́, mummy, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà.
Ẹ wo, mo fẹ́ máa lọ.
No, ọ̀rọ̀ yẹn ti
Màmá, ẹ
Mi
pọ̀ jù.
lọ sẹ́wọ̀n o.
ò fẹ́ I don't want any insult here.
Ẹ wá sọ̀rọ̀ sọ́kùsọ o.
Bye. Bye.
Ọlọ́run jẹ́ kó lọ sẹ́wọ̀n.
Ọlọ́run ò ní jẹ́ kán lọ sẹ́wọ̀n, Ọlọ́run jẹ́ kí gbogbo wa lọ sẹ́wọ̀n.
No, ẹ ti ẹ ti ẹ ti eré tí ò ní ìtumọ̀, ẹ ti jẹ́ kí màmá lọ. You guys, what is meaning of this now? She's an elderly person.
Ó ń pẹ́ kó tó lọ.
It's an elderly mommy now.
I just said, does she have evidence? What are you saying?
What do you mean by does he have evidence?
Shut up! What's wrong with you?
Everything that you have, everything that you have been typing since, do you have evidence for it?
Shut up! Who are you?
Do you have evidence for what you have been typing since?
What have I typed? What the name?
Do you have evidence for everything that everybody has been saying?
Honestly, Lady Aries, yes, she's elderly, but she shouldn't be saying what she cannot back up with evidence.
You don't talk to an elderly person like that.
Thank you.
Honestly.
What's wrong with you?
Honestly, Lady Aries, ẹ jẹ́ ká sòótọ́ ńbí.
Yeah, I mean, I didn't
What's wrong with you?
No,
stop him from asking the question.
no, I know you didn't stop him. I'm just saying it that honestly, if you have to say things like that, you must have your evidence now for that.
What wrong with this girl? Thank you.
Honestly, you know, the way it is is, you know, it's bigger than we're looking at it now. And you see, it's becoming more and more unfair if we talk like that.
Thank you, ma'am.
And you know, the way I am, honestly, I don't like to say things I don't have any evidence to back up with.
Ẹ wò ní kí ọjà ẹjọ́ nítorí tọ́lọ́run.
Yes, I sọ̀rọ̀. Tí n bá gbọ́ tó sọ nǹkan, I can take you up on what you said, but I can't take you up on what I've not seen and I can't prove.
True. Mommy, mommy, ẹ má bínú mà.
So it's not òótọ́. Kò síyàn tó ń bú wọn, honestly, it's not fair.
Mummy wa àbúyín mà. Mummy, ẹ má bínú. A kò béèrè ọ̀rọ̀ nítorí kí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nípa ti àwọn ti Arifa so that you will not be in trouble or they will not castigate you. Mommy, ẹ má bínú mà. We appreciate your visit. Please, mommy, please come again. Mercy Fanmi, thank you for coming. We appreciate you. Please come again. Ọmọ mi, thank you. Olúwa, thank you. Everybody, thank you. Ọmọlúwàbí
Kí ni ìtumọ̀ kó máa
Mọ́mí, ẹ má
Fanmi, what did
lọ sẹ́wọ̀n?
bínú.
you type?
Tó ọmọ ọmọ tẹ́mi ń jẹ
Mọ́mí, ẹ má bínú.
Yes, you're rude.
Mọ́mí, ẹ má
lójúmọ́ kọ̀ láṣẹ.
Yes, you're rude.
bínú.
The other time tí mo ti ń sọ pé Wùnmí ṣe nǹkan
Tó bá nírú mi ní tó bá ní irú mi ní ìyá irú mi ní
Mummy, ẹ
kan, ó ṣe nǹkan pé kí wọ́n
ìgbàgbé.
Ṣé
má bínú.
ní
Mummy, ẹ
mọ́ èjì mi ni ìyá yìí?
evidence wàá ṣẹnu pàṣàpàṣà
Ṣé mọ́ èjì mi?
Mummy, ẹ má bínú.
Àbóyá ò pé. Ṣé mọ́ èjì mi ni?
yamayama, wàá bọ́ sókè wàá máa type nonsense kiri kákàkiri.
Mummy, ẹ má bínú.
Ṣé mọ́ èjì mi ni?
Woman, bó ṣe rí
Bẹ́ẹ̀ ni ṣé mọ́ èjì mi ni?
Mummy, ẹ má bínú mà.
ọ̀dẹ̀ arìndìn ọ̀dẹ̀ agbẹ́tọ̀.
What's wrong with this girl?
Kí náà wí? Mummy, ẹ má bínú. Ọ̀ṣán ti drop ni. Mummy, ẹ má bínú mà. Mr. Pierce, ẹ má bínú sà.
Ṣé ṣàbọ̀ ẹ má bínú mà.
Àmì Mummy, ẹ má bínú.
This is ọ̀rọ̀ psychologically ni mo bá yín sọ̀rọ̀ lọ́wọ́ nísìnyí wípé if the government tó bá fẹ́ ṣe iṣẹ́ yẹn, wọ́n á arrest Wùmí, wọ́n á dẹ̀ arrest bàbá Jòsí.
Yes.
I agree with whatever you are saying about that.
Kí ni ìtumọ̀ kí ni ìtumọ̀ à ń sọ pé kọ́ arrest wọn? Kí ni evidence inú yẹn? If government really want to end this buhaha, Wùmí ló pa o, bọ̀ Jòsí ló pa o.
Mm-mm.
Ṣé because ẹni tó bá máa mọ ìrìn àjò yẹn láyé yìí, ẹni tó súnmọ́ yàn ló mọ ìrìn àjò èèyàn.
Yes.
Ẹni tó bá súnmọ́ yàn ló mọ ìrìn àjò èèyàn.
Agreed. But Shema, Mama, what?
But kí ni tí mo ti sọ fún yín, gbogbo wọn kàn ń ṣe for fracas and everything. I don't think they have any sympathy
But they've been questioned, Mama.
for the family. Wọn ò tiẹ̀ ní sympathy kankan. What is the evidence when I'm telling you that this is what government is supposed to do?
Mama dá.
Kí ni evidence ní ṣe?
No, what I'm trying to say state here is that, Mommy, what a question one. Baba has been questioned, the woman has been questioned. Like you have been saying, oh yeah, kàn gbé àwọn méjèèjì kan question. What a question everybody to close mọ́ Mohbad.
Èyí tó fi yẹ kán gbé bàbá Mohbad ni pé he always complicates himself. Ó lóun ó ní òun mọ orúkọ ẹni
That is it. I agree with you.
Ọmọ mi, please mute.
tó pa ọmọ òun.
Okay. Mummy, ẹ̀ ń fa sọ̀rọ̀, à ń gbọ́.
Ó ní òun mọ ẹni tó pa òun in one of his interview. And if the government are really, really serious, if the government, I think I have to unfollow my me. I don't come to fracas chat.
No, this is not fracas, Mama.
Sorry, Mi ò ráyè àwọn òṣì.
Mommy, ẹ máa sọ̀rọ̀ yín lọ mà.
If the government really, I'm telling you, if the government really, because tó bá lọ wo fídíò lórí Prime, wàá rí lọ wo fídíò drug cartel, how they operate. Wọ́n ní godfather. They have a godfather. And we all seen when Tinubu went to Mecca and Dubai for what? With Sam Larry. Why the diversion? Why all these rantings? Ilé kíní kan ló pa o, ilé ló pa o. Gbà tí bá ká ní pé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ wá ẹni tó pọ̀ ọmọ yẹn, gbà tí bàbá yẹn ti sọ on camera pé òun mẹ́ni tó pọ̀ ọmọ òun, ìgbà yẹn yẹ kó tí wọ́n ti interrogate ẹ̀ pé kó sọ ẹni tó pọ̀ mẹ́. Ó lóun mẹ́ni tó pa ọmọ òun. So if I'm telling you now that the government, the police supposed to arrest Wunmi and Josie, wọ́n mọ tó ń ṣe.
It's true because both of them made an identical statement.
Who is the nurse? Where is the nurse?
Okay. Aries, please, can you tell me the identical statement you talking about?
Wùmí sọ pé òun mọ ẹni tó pa òun, wọn ò jẹ́ kí n sọ̀rọ̀.
No.
Bàbá ní tí Wùmí bá ṣe DNA, òun mọ ẹni tó wá sẹ́ni tó pọ̀ ọmọ òun.
Do you have no ẹni sùúrù? Ẹni sùúrù mi ìfẹ́ níbi ìdánilálẹ̀.
I don't think she said it directly that way.
Nítorí pé màmá wà ní platform, that is the reason why
That's not the same statement, Lady Harris.
I think that
That's not
ẹ jọ nítorí tọ́lọ́ ẹ ká
they have to arrest all the
Lady Harris.
take it one
people in the
That's not
after the other.
house that day.
the same statement.
Can we take it one after the other, please?
I think they have to arrest all the people in the house that day.
I just came up for our mother.
Can we take it one after the other?
I came up for our mother, please.
Yes, hold on. Oh, okay.
Good morning, ma.
Mercy Idris said, let's talk.
With due respect. With due
Yeah, go ahead, Mercy Idris.
I was talking before she started.
respect, ma, because it's very late. I'm waking up middle of the night, but I hear our mama talking, and that was why I said, let me just come up. With due respect, mama, we respect you so much.
God bless you, darling.
We are not platform that we disrespect people. So you are really welcome. But mama, I would disagree with you with the way you are talking, some of the things you are saying. I only asked you a question on the comment section that if Mohbad was your son, is this how you are going to say?
No, of course you disagree to agree. That is what they call a forum. It's a forum you disagree to agree.
Okay,
But one thing I don't like about this Mohbad stuff is that they use an insult to disagree.
because yes, exactly.
Nigeria doesn't know that you explain yourself, objection.
Mummy, ẹ má bínú. Mummy, ẹ má bínú, mi ò ní sọ́ọ̀tì yẹn, ẹ má bínú mà.
Everyone around
Mummy, ẹ má bínú.
Ẹ má bínú
Mr.
Mohbad,
Pierce, enough.
mà, mummy, ẹ má bínú mà.
Ẹ má bẹ̀ wọ́n mọ́, Mr.
everyone around Mohbad,
Pierce. Ẹ má bẹ̀ wọ́n mọ́. Mr. Pierce, please hold on. Ẹ má bẹ̀ wọ́n mi, ẹ má bẹ̀ wọ́n bínú mọ́.
everyone, yeah, everyone around Mohbad was supposed to be arrested by now. No one has been petitioned.
Exactly. That's my point.
No one has been done anything, including Wumi.
This got nothing to do with evidence.
Wumi is supposed to be the number one because Wumi spent the last minute with Mohbad. She's Mohbad's wife.
Ènìyàn tán jọ wà nínú ilé tí nọ́ọ̀sì fi dé, wọn ò tì mọ́lé for 24 hours. Kò sí bí inú bá
Ṣé
So if
ń run ọkọ.
mummy, mo fẹ́ sọ̀rọ̀.
somebody is with somebody for 1
Ah, Mercy,
Can I say something when she
hour before the demise,
No, ẹ bá mi ní bíbá ẹ̀ náà.
finishes?
Well,
Can I say
yes.
Mercy, please hold on.
something?
Mercy, please. Yes,
Ṣé kí n máa lọ
Okay.
or mommy, you can speak.
Ẹ jẹ́ kí Mercy máa sọ̀rọ̀ ẹ̀ lọ.
Mercy. Okay, Mercy, speak.
Ẹ kí n máa lọ ní mo torí mummy mo ṣe wá ibà ẹ̀ náà.
Yeah, let me just finish.
Now,
Everybody around Mohbad by now supposed to be
Ah, okay, both of you are Mercy. Mercy Idris, wait. It's Mercy found me. Let Mercy found me speak.
okay.
You just came. I was like, Mercy speak.
Mercy, Mercy found me.
That's why you kept talking. I wonder why.
Mercy found me. They've been mixing me and your name. Oh, some people call me Mercy found me.
No, it's Mercy found me.
Oh.
I was trying to call Mercy found me speak. I kept saying Mercy. Then you guys just like, oh yeah, Mercy found me. Please speak.
okay, mommy, my question is, okay, we all said, some of you said earlier that Wunmi was supposed to be arrested, Baba was supposed to be arrested. Now we have already given this case to the government for them to handle. They invited Wunmi, they interrogated Wunmi. If they find anything shady about Wunmi, I think they will. I believe they will lock Wunmi up. Who is Wunmi that the government cannot lock up? Who is Wunmi? Tí wọ́n lè lock up.
The Aries, can I step in a little bit, please?
Now, hold on, let me land, let me land. And if Mama, I thank God that Mama cleared that fact today. If Mama is always saying that Wunmi knows something about what killed her husband, not as if Wunmi killed her husband. She knows one or two things.
Okay. Hold on that question. You are done with that question. Let me quickly give you one.
No, I'm not done. I'm not done. Let me land. She may know one or two things Maybe she's scared of saying it.
Okay.
And according to what you said the other time, you said Wunmi said, "I know." Do you have proof for that? That she knows what killed her husband? Where?
She did.
When?
She actually said they will not let me talk.
When was that?
The drug laws will have the Lord kill the how did she
No, there has never been anywhere to sọ pé she did not let you talk.
Industry lords, but she didn't say she
According to the
Thank you. The
knows.
city,
industry Lord will not let me speak.
Law. She said it.
no, she never said something of sort.
She said it.
She said it.
Then let me say
No,
Go and
something before you move.
no,
watch back the
Hold on.
She
Said it.
Hold
He
said it.
on.
said it.
let me put this
She said it.
She said it.
to you.
Hold on.
He said it.
Everybody mute. We don't, we don't do, let's there be decorum. And also, let me quickly tip in something, then somebody else can answer Mercy. Mercy found me. When you know something, if something happened in my house and I know about it and I am not speaking, that in itself is a crime. It's called obstruction of justice. There's a name for it legally. That in itself, this is your husband. I know what killed my husband and I'm not speaking, is called obstruction of justice. So that in itself is punishable under the law.
Okay, now,
Mommy, you can take the question Mercy asked you then.
I am not yet done, but anyway, I am not yet done.
Lady Harris, I need to step in a little bit, please. As mommy is here, please, the
Kò tí mi tí gẹ̀ẹ́tẹ̀ pé kò tí
I
only
sọ̀rọ̀.
am not yet done.
opportunity we have.
Please, I want to speak after them, please.
There is nothing mommy will talk about because I am not yet done. I want to talk about the
We'll be here before you guys now.
Okay, Mercy found you.
You all jump up.
hold on.
Mercy found me. Continue. Mercy found me.
Yeah, I am not yet done.
Please continue. She said she's not yet done.
So I want to say something about the CTC, which I believe we all already have it. Now in the CTC, she was trying to talk about the people that bully him, and she was trying to talk about the industry and our industry record label, whatever. In that same CTC, the cross examination told her that to me, can we put all those people aside for now and see if they are going to come back to it, and they never did. If people are saying she did not talk about it, she did not say anything about it, we should come online and come and be talking about it. If she had to say anything, she will say it where it's safe for her, where she feel it is safe. She was at the CTC, she was trying to say it, and they did not allow her to say it. I can read that aspect out for you if you want. They told her that, yes, they told her that forget about the oppressor right now.
Hold on, hold on.
Let's put that aside. I thought they're going to be going back to that statement again. They never did. Nobody ever talked about it.
Okay, Mercy found me. You remember we did the petition against me in December. That's the video we were playing. And because she said something to Baba like, "Eh, Baba, Baba, mi lè jẹ́ kẹ́ pa ọmọ mi, bẹ́ẹ̀ ṣe pa ọkọ mi, bẹ́ẹ̀ ṣe pa ọmọ tiyín." Why did she not tell us at the inquest that Baba killed his son?
Now, we all know that we all no Jabla kọ́ la máa pè yẹn because she is aware ó fẹ́ wọn ó rí bí bàbá yẹn ṣe tó ṣe ọ̀rọ̀ ọmọ ẹ̀ tó fi ọ̀rọ̀ ọmọ ẹ̀ fi ṣe àwàdà.
Or was that just Okon jambling? No, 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 no. There's a legal case, ma.
There's a video, hold on,
Ah, ọ̀rọ̀ tó tó yẹn nínú court case ń lọ lọ́wọ́, èèyàn ṣe àwàdà tó tó yẹn pé mi ò lè jẹ́ kẹ́ pa
hold on, hold on. She will say that
Lady Aries, can
ọmọ mi.
simply because the man did not take the man did not take the issue of his son serious.
I say something about that? Now,
Imagine there is a YouTube where we play tí bàbá yẹn sọ wípé bàbá yẹn said something pé wọ́n pè òun pé wọ́n nà ọmọ òun. Ó ní nígbà tóun dé gate, getting to the gate of where they beat his son, and the son told him that, "Daddy mi, ẹ jẹ́ ká máa lọ́lé, wọ́n ti nà mí tán," and they both turn back, wọ́n dẹ̀ lọ́lé lóòótọ́. Even in that CTC, they were asking him, "What action did you take when this thing happened? Who do you report it to?" They were asking him, go and read it, go and read Baba CTC very well.
Ṣebí èmi ni mo kọ́kọ́ gba CTC lórí íńtánẹ́ẹ̀tì.
Indirectly, They are blaming Baba for not taking any action. So if that lady
Mercy found me.
When Mohbad died, why didn't Wunmi call the police?
said, "Èmi ò lè jẹ́ kẹ́ pọ́ ọmọ mi,"
That was what she was supposed to do first.
When what?
First,
Lady Harris, can I please come in a
When what?
When Mohbad,
little bit?
Susie for justice, please come in.
when Mohbad died, why didn't
Lady Aries, please, I need to talk.
Hold on, ọmọ mi.
I need to answer this woman.
Wunmi call the police?
Let Susie speak, please.
Ẹ mute ọmọ mi ah.
Let Susie speak. Susie, go ahead, please.
Yeah, Susie, let me hear from you, Susie. What did you just say?
Okay, good evening, everybody. Good evening, Ma Estabout.
How are you, Susie?
Thank you so much. It's our pleasure. It's my pleasure this evening to be on the same platform with you.
I am honored.
I'm going to be different.
Yeah, I'm on. I am going to be different than whatever anybody is saying this evening, okay? For me, this is my campaign for the past how many days, and I stand by it. And I think we've done this, what we are doing this evening, for the past 10 months, and there's no result. So can we please now flick the coins? Yes, Mohbad was killed by somebody, okay? And somebody up there is protecting the killer of Mohbad.
Exactly.
So here now, this is what I'm begging everybody for this evening. Now, if we keep on saying this from now till heaven comes, we are not going to get the killer of Mohbad. If the government, which is in charge of this case, is trying to protect the killer, for me, anybody protecting the killer of Mohbad is also a killer. And the person that is protecting the killer of Mohbad, to me, the person is the problem. Because we, as a concerned citizen, we can't go after the killer of Mohbad if the government don't go after them.
Thank you, Shola.
So now, they are our problem.
Shola.
The government or whoever is the help person on top there that is protecting this killer.
Thank you, Shola.
Our focus should go on them. You understand? They are the people that we should go after right now. Not going after anybody. If you go after them and we're beginning to shout loud, you killed Mohbad, Nigerian police, you have hand in what killed Mohbad because you people are not doing the right thing. They are protecting the killer of Mohbad. You understand?
God bless you, Susie.
So anybody, any group of people that is trying to stop us from seeing who killed Mohbad, the investigation is supposed to be launched against these people.
Thank you, Oluwaṣọlá.
Can we take it from the state level to the federal level and let them hear our cry? Is it going to be put in the constitution that killing is going to be normal in our country? Like the governor said, people die every day. So is it going to be in the constitution for people to be killed and go free, and the government will protect the people who kill people?
Killer.
Wunmi is not my problem. Baba Mohbad is not my problem. 10 months ago, I am going after Wunmi, Baba Mohbad, Darosha, and everybody. But this moment is clearly that somebody is protecting these people. So can we put our focus on the people that is protecting the killer of Mohbad? Ma, please, you are in this platform today. You have a big voice. We are new in this game. Some of us don't know anything like social
Kan sínú gbogbo yóò àdírẹ́sì gbogbo bẹ̀ yẹn mọ́ ebúlẹ̀ bú gbogbo ara yín. Ẹ ti wá sọ pé jíjẹ́.
Now let me state something.
So I just love to be in a
It's not the bully that buy Mohbad now.
Hold on one second, Matthew.
forum. I want to be in a forum where there will be a liberal judgment. Kò sẹ́ni ẹ lè trust bàbá Jòsí, ẹ dẹ̀ lè trust Wùmí.
I agree 100%.
To be honest, because àwọn tí wọ́n bá ṣe yẹn máa fẹ́ àníwọ̀n. Then ǹjẹ́ bí wọ́n léèrè, mo béèrè question kan jọ Sunday pé kí ni 2 million yọtọ̀ ọmọ yẹn kú tí Davido nìkan lọ gbé fún bàbá Jòsí.
Owó yẹn ṣì ń yá mi ṣe mí kàyéfì either.
Mo ti analyse iṣẹ́ ní gbogbo yín kàn fẹ́ jalè, àwọn tó fẹ́ jalè yẹn kàn fẹ́ jalè ni wọ́n rò tọrọ. Mo sọ lórí Instagram lánàá Sunday, mo lówó yìí, mo ní if you know how the drug cartel, ẹ lọ wo fíìmù yẹn. Then nǹkan kan tó jẹ́ kí wọ́n fi pa ọmọ yẹn, I thought ni o tí mo fi rò ṣe pé mo ti sọ pé mo ṣe rò ní wípé ọmọ yẹn ti hallucinate, is being affected by drugs, so ó ti ń sọ̀sọ́kóso, ó ti ń tàṣírí tú orin. So dẹ̀ mọ̀ pé nígbà tó wọn àti Sam Larry tán lọ sí Kenya, wọn ni wọ́n ròdán lọ ni. So ó wá rí i pé ó ti fẹ́ máa táṣìírí àwọn èèyàn síta. Wọ́n ṣe sọ pé tọmọdé bá ń gégi nínú igbó, àgbàlagbà ló mọ ibi tó máa wó sí. Bó ti wà ní ayé náà ti pẹ́, gbogbo nǹkan báyìí mo mọ̀ nípa ẹ̀ pátápátá. Ọmọ yẹn ti fẹ́ táṣìírí, but wípé Wùmí ò mọ̀ nípa ẹ̀. I will never curse Wùmí. She is a suspect. Josie is a suspect. Josie is tẹ́tẹ́lẹ̀ ń bá sọ wípé Josie ò ṣe suspect. Josie ló fẹ́ràn rẹ̀ sọ, ó lóun mọ ẹni tó pọ̀ mọ́ òun. Ìyẹn tó látàn káwọn ó yẹ káwọn ọlọ́pàá gbé níjọ́ yẹn. Ṣe ti rí pé case yóò níyànjú?
Òdodo ọ̀rọ̀.
Wọ́n ní I know he kill my son, àbí yóò sọ bẹ́ẹ̀?
He did.
Ó ní but it's not yet time to then why you kí ló wá ń dà àwọn èèyàn láàmú fúngbà tó lè sọ?
Màmá, ó ní pé tí wọ́n bá ṣe DNA lòun tó máa sọ ẹni tó pa ọmọ òun. That is what he said.
Ní kí ni tọmọ tó kú ọmọ ẹ̀ bá ka lára kí tó kí ni DNA ni?
I wonder.
Category kan ní DNA yẹn, ẹ̀mí mo lọ́mọ, mo ò lọ́mọ, ẹ̀mí tó ń gba ọmọ tó wà ní mọ́ṣúárì ni wọ́n ń béèrè. Ṣé ọ̀rọ̀ yẹn wà compatible?
No, you know, in my own definition.
Kò wà compatible now. Òkú tó kú ọmọ ẹ̀ bá dùn ni omi tó pọ̀ mẹ́ o ò dẹ̀ lè sọ. Ó wá nígbà tó máa ní wá
DNA tá à ní ṣe ní ọdún 2 sígbà tá a wà yìí.
DNA tó ti gbogbo wọn tiẹ̀ ń sọ, consent pé òbí ni. They don't force a single mother. Tí kẹ́hìn lè declare ẹni pé kí n ṣọmọ òun náà, pé kí n ṣọmọ wọn, kò dẹ̀ sí tí wọ́n fẹ́ ṣe sí. Kò ní nǹkan kan ṣe. Wọ́n tó ti sọ pé òun mẹ́ni tó pa ọmọ òun. Èmi mọ̀ bàbá Wùmí náà sọ bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ nìkan ṣe sọ pé Wùmí náà sọ bẹ́ẹ̀.
Kò síbi tí òun ti sọ pé
Wunmi, no, Wunmi,
Wùmí ò sọ bẹ́ẹ̀ o. Wùmí never said that.
Gbọ́ná.
Wunmi said, Please do not unmute.
Mi ò sọ bẹ́ẹ̀. Lady Aries, Lady Aries, don't do that.
Wunmi said that.
Don't do that.
Wunmi said that.
Don't say that. Don't.
Wait now, why would I not say what I know? Wunmi said, mo mọ ikú tó pa ọkọ mi.
Níbo ló ti sọ?
But
Bring out your proof.
Hold on, Mercy. But
Bring it out right now.
Lady Aries, she didn't use the words that you are using. She
Ẹ but
what did she use?
didn't say it categorically.
Aries
Bring your proof.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù,
Aries ò kí ń parọ́. Aries ò kí
Forget one point again.
mummy, màá jù sí yín, màá wá jáde, màá jù sí yín.
Kò sọ bẹ́ẹ̀, Aries. Another thing, Aries,
Ẹ jọ ẹ jù sí mi.
Màá jù sí yín, mummy, ẹ má worry, màá jù sí yín.
tẹ́ bá wo
Èmi máa
Jẹ́ email mi, nọ́mbà mi tiẹ̀ wà lórí TikTok.
Ok ma. Ẹ lọ ẹ ti wọ́n lẹ ti follow mi, èmi náà mo ti follow yín
Ẹ but tó bá kí mi
Ọkọ mi ti kú
mà.
If you meet me again.
kíkú tó dé. That was àwọn statement ẹ, ọkọ mi ti kú
Ìyẹn ti pẹ́, ìyẹn ti pẹ́, ìyẹn ti pẹ́, ṣọ́bí mi, ìyẹn ti pẹ́.
Tẹ́mi bá máa dá sí ọ̀rọ̀ Mohbad, èmi ò ní báyìí ṣe báyìí.
That one is a long time. The recent thing she said, when she when she said the industry gods, she is a recent thing.
Tẹ́mi bá máa bá yín ṣe ọ̀rọ̀ Mohbad, èmi ò ní bá yín ṣe báyìí. Ẹ mọ̀ pé àwọn federal government lèmi máa ń gbá sáré. A fẹ́ mọ gọ́ọ̀mẹ̀ntì gangan lèmi fẹ́ máa ná, kò sẹ́ni tí mi lè sọ̀rọ̀ sínú gbogbo gọ́ọ̀mẹ̀ntì gangan ni pé kí wọ́n forget
Bẹ́ẹ̀ni, ẹ̀yin lè máa bá wa ṣiṣẹ́ yẹn, government la fẹ́ kẹ́ bá wa pè jáde, call them out for us.
Màmá, ẹ kí n sọ tuntun tó tún bẹ̀rẹ̀ fún yín nísìn.
gọ́ọ̀mẹ̀ntì gangan ni.
Ẹ kí n sọ tuntun tó bẹ̀rẹ̀ fún yín nísìn. Lánàá nígbà tí bàbá jáde, wọ́n sọ pé bàbá ń wá justice o. Ìyàwó ẹ̀ ni bàbá fi gbogbo àná bú. Ó ní ìyàwó òun ò lè Ó ní ìyàwó òun ò lè fìdí ìgò kan hó.
Ẹ ṣé lórí ọ̀dọ̀ ibo nìyẹn?
Ó ní kó pè jáde pé kó wá sọ English. Bàbá tó wá justice nìyẹn. Instead of ká kọrí síbi tá a ti wá justice, wọn ò wá justice o.
Ṣé gbọ́dọ̀ ṣe lọ́dọ̀ ṣé ní ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ṣé ní ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀?
Ní ẹ̀ lórí platform ẹ̀ every Sunday, ìyàwó ẹ̀ ló fi bú gidi gan.
No, lórí platform ẹ̀ nínú.
Jọ́bí mi, I'm gonna drop you if you unmute again.
Lánàá ṣẹtiwárí Bukky Jesse ó jáde, Naira Marley ló ń bẹ̀. Àárọ̀ yìí ní gbogbo lórí social media sí Naira Marley ló ń bẹ̀. Nǹkan tèmi ń tà láti sọ fún yín ni pé they are now coming out of their shell. Naira Marley, bàbá ọkọ mi, jọ̀ọ́ jọ̀ọ́, Naira Marley jọ̀ọ́.
Àní sẹ́ èmi ò ṣe mọ̀ pé ọ̀rọ̀ yìí bó ṣe sọ mi ṣẹ́rí threat ni mo jẹ́ fún Bukky.
Why are they begging Naira Marley? What are they begging Naira Marley?
Ó mọ̀ pé tí n bá dá sọ̀rọ̀ yẹn, ìjẹ́
No, Mercy found me. Let me respond you for that. Why they are not begging Naira Marley.
Torí gọ́ọ̀mẹ̀ntì gangan lèmi máa máa lèmi máa máa ta lèmi máa máa.
Hold on, Mama is talking.
Mama, let me.
Hold on, Mama is talking.
Gbogbo átíkù yẹn, gbogbo link yẹn, bá mi jù, ó lè jù sínú mò ń wo messenger orí TikTok.
Lady Aries, I'm supposed to speak before her.
Bá mi dà sí i.
I've been waiting.
Ẹ jẹ́ kẹ́mi ẹ̀yin lè máa jáyà pé federal government.
Màámi, ṣé kí n sọ sí yín? Ṣé kí n sọ gbogbo ẹ̀ fún yín? Gbogbo ẹ̀, gbogbo àwọn tí ẹ̀ tẹ́ bá fẹ́ kí n sọ fún yín, màá sọ sínú messenger fún yín àbí ní nọ́mbà yín tẹ́ bá fẹ́.
Ó yá, máa mo gbọ́. Ìlú wo ló ìlú wo ló
Mummy yìí táwọn ní tẹ́ mummy o, nǹkan tí àwọn Mercy found me bá jù sí wọ́n ti edit ẹ̀ o.
Ṣé ẹ rí bí Aries ṣe ń purọ́?
Wọ́n mọ kọ̀ǹpútà ṣe.
Why are you saying that?
Mercy Mercy méjì ló wà níbà yìí.
Is the CTC different?
Ṣé
Oh, ṣé the CTC? No, the CTC should not be
Aries, wọ́n máa
No,
different.
bring ẹ̀
facts. No, because everything that they discuss on all these groups are the facts of things that are out there, Lady Aries. For example, this blood thing you were talking about. Can you remember that on this Oriyomi or something? Baba said it was just a drop. He said it with his mouth. I can remember. Go and watch Oriyomi.
I didn't hear that, so I will watch it.
Please go and listen to it. Go and listen to it. He
Kò sọ pé
I will listen.
debunked it. He
Omi ò tí gbọ́
Ó ní bẹ́ẹ̀
debunked that blood thing.
drop lẹ́nu bàbá rí o.
ọmọ òun
I can remember clearly. He debunked it.
I have not, I did drop. Ah, mi gbọ́ rí o. This is the first time.
And I check. Ó sọ bẹ́ẹ̀.
So he saw the pool of blood.
No.
Okay, Aries,
Pull, pull, pull of,
No, he said a drop.
Lady Aries,
pull of drop blood.
Èmi tí mi ò follow tí ò lè sọ
He changed it to drop.
Aries lọ mú evidence tó ní.
bàbá yẹn kò sọ pé drop o. Ó nígbà tó ń débẹ̀ bedsheet soak.
Àní ẹ lọ wo
God
Okay, end of
Oríyọmí,
bless you,
the day,
màmá.
mommy.
Ẹ lọ wo Oríyọmí.
they have to arrest everybody in that house.
Ẹ dẹ́ àti pé dẹ́ ní ipò bàbá yẹn ń complicate rẹ̀, tó bá ṣe interview, ọ̀tọ̀ ló máa sọ ń bí, ọ̀tọ̀ ló máa sọ ń bí.
Kò wà stable, bàbá yẹn ò wà stable, bàbá yẹn
Hey, you will not, ẹ má bú bàbá ní báyìí. Mercy, you will not say that. Pé bàbá ò stable. Wunmi gan náà ò stable. Wunmi gan náà ò stable. We are not- Wunmi, mommy, ẹ máa gbọ́.
Ọ̀rọ̀ wo lẹ ti gbọ́ lẹ́nu Wùmí tó sọ?
Wunmi said,
Wùmí have never said anything. Bring out
hold on, let me say now. Let me, you say ọ̀rọ̀ wo ni mo ti gbọ́. Let me say it.
Yeah, bring out your proof. Talk with Mama.
Hold on.
Ẹ bọ̀ tí mo rò pé Mo rò pé ẹ sọ pé forum, mo rò pé ẹ sọ pé forum yẹ support kankan nínú wọn.
Àṣà a máa mú Jáde mi lè mú jáde ńsìn.
We have to be liberal.
Àwọn tí Wùmí náà gùnkè wá
Gọ́ọ̀mẹ̀ntì lèmi fẹ́ deal pẹ̀lú.
Ẹ bá pe ti Wùnmí, kẹ má pe ti Wùnmí, kò sí kan tó kàn mí.
bíngì. Àwọn Mercy Family tó wọlé wá ló fà á.
My own is bring your proof.
Àwa ò support anybody.
Whatever you are saying right now, bring your proof. If you have me, if you ask me of any proof, I will bring it right away.
I can You are too aggressive, Mercy. You are too aggressive. Hold on. Okay, we are just talking. I can't bring proof right this minute, but I can bring it my next chat.
How can you say Wunmi said that he knows the people that kill her husband?
Oh, she said it.
How can you say that?
Hey, it's not
Mercy, you
That is what she said at the
even do this girl.
too, too, too aggressive.
first time.
She said it.
Not this girl now. You don't mean argumentative.
She said it. Mercy, cool down now. She said it. And if I cannot provide it for you now, does not mean I will not provide it for you later.
I go to a platform.
Just calm down. You told me to bring the proof. I told you I'll provide it. She said it.
Okay, I'll be waiting for you. I'll be waiting for you.
Yeah, I will. Máa ṣe show yẹn.
Ẹ kò wá yẹ pé Mercy take it easy.
Máa ṣe show tí máa fi kó gbogbo ẹ̀ jáde.
Ẹni
Madam Aries, on your next chat, bring all your evidence.
I will. I promise you.
And you will, okay, and you will show us where Wunmi said that.
I will. I promise you.
Aries, mo fẹ́ kó o dà fún mi. Ẹ WhatsApp number tó wà lórí page mi.
Màá kó fún yín mà. I will. And I promise you, okay? I will. And I mean, it's not, it doesn't take too long to say
Then mo fẹ́ kó o bá mi cut ibi tí yóò ti sọ pé òun mẹ́tò pọ̀ mọ́ check gọ́ọ̀mẹ̀ntì mi fẹ́ máa ṣe iṣẹ́ àtètè mi fún.
hours. Of course, we know that this one was way over 48 hours, but the more you delay, so when they actually gave us the preliminary report, if truly they have done any phone forensic, should have been part of their preliminary reports.
Okay, Mama, another thing I want you to look
Because it should have been part of the blood spatter. They should have, even if there is for the mere fact that even from that little one you said that okay, oh, for what ṣe ń bẹ̀ yẹn ni, the example you gave us, if truly bó ṣe fi ọwọ́ ṣèṣe yẹn and the way you turn, toss and turn on the bed, it will show that pattern of toss and turning on the bed will show on the bed sheets.
Even Mohbad's phone.
They will be able to determine that, ah, eléyìí bó ṣe ń yí, bó ṣe ń yí ni. If you have a menstrual period, they will know the location of the bleeding in the bed sheet, will tell them if it is menstrual period. Tó bá dẹ̀ jẹ́ pé èèyàn fọwọ́ ṣèṣe, bóyá ó fọwọ́ rọrí ibi tó fi sùn, ó yí pillowcase, ó yí this, ó yí that. Téèyàn bá fọwọ́ rọrí sùn tó fọwọ́ ṣèṣe, depending on the location, maybe ó lè yí bed sheets a little bit, but it cannot be all over the bed sheet. It can be on the top of the bed sheet.
Lady, ṣé a lè sọ̀rọ̀ díẹ̀ ká tó lọ torí mo fẹ́ padà lọ sí.
Ó yẹ ẹ sọ̀rọ̀ díẹ̀.
No, ẹ Mama Esabod, ẹ mọ̀ pé sọ́pẹ́ fẹ́ máa involve government nsìn. Ẹ jọ nítorí tọlọ́run, what I want you to investigate is that the police station Baba said he took the body to.
That's a very good one too.
Yeah, I want you to investigate that.
Because there's been controversy about Baba Olo, Baba Lo, and the location and stuff like that.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ kí n land nípa yẹn. When Baba got to Berekete, Baba said the police station he took the body to was the same police station Mohbad wrote petition to before he died. No, ìgbà táwa di pé àwọn ń debunk ẹ̀ lórí platform wa, Baba later change mouth. Baba sọ pé Oniru police station. Now, I don't want it to look as if I'm attacking Baba. Ever since we've been talking about this, nobody has come up with their truth to let us know that if there is any police station or not. So mama, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, tẹ bá fẹ́ bá wa ṣe investigation, mo fẹ́ kẹ́ bá wa bá dé, ṣé lóòótọ́ ni bàbá gbé ọmọ dé police station? Because Daosa tó jẹ́ ẹ̀gbọ́n ọmọ, ó confront bàbá ní station pé nígbà táwọn gbé ọmọ kúrò ní ilé, tààrà ni bàbá ń lọ sí Ìkòròdú.
Mercy Foundation. O mọ hold on, o mọ help
Darosha, I can say Darosha most
Hold on,
fẹ́ máa ṣe pé kó
likely parọ́
Supreme, hold on,
fún mi.
ni.
màmá ni mo bá sọ̀rọ̀. Hold on.
Ẹ gbogbo ìbéèrè tí a bá fẹ́ kí n béèrè, put it in writing inside the inbox on TikTok there. So màá lè máa pass question yìí sọ.
Yes, I will put everything. I'll put about that police station. I want it to be investigated. We want to know the truth about that. Because somebody confronted Baba at the station, at Alagbon police station.
That is good. Ẹ ti sọ yẹn, èmi gan, I will include it in the information.
Baba could not defend it. Baba ò defend it up till now.
Mommy, I also would like you to help us investigate the hospitals because I know Perez spoke, they released a press release, but the kí ló ń pè, Kuramed has not given any statement, and they said that Mohbad was brought in there from the first hospital and àwọn ọmọ yẹn ò gbà.
We want to really know.
We need, I mean, the hospital should have a footage. They should have a CCTV. They should be able to give us something.
You understand? Because I really find it very, very, it doesn't sit well with me, the story between one hospital to the other, because if somebody is already declared dead, wọ́n ṣe máa wá gbé sórí ọ̀kadà tó máa gbé lọ sí another hospital. Ó wà very controversial.
Because he didn't believe.
Bọ̀ kí ló ṣé kò ní mọ́tò ẹ̀gbọ́n náà mo gbọ́ bẹ́ẹ̀ yẹn náà, ṣé kò ní mọ́tò wọn ṣe gbé sórí ọ̀kadà?
And then
Wọ́n sọ wípé mọ́tò tán ń lò, wọ́n ní hold up wà, although wọ́n ní mọ́tò neighbor náà ń lò, but and there was a hold up on the road and his car was not functional at that particular period, and there was a hold up and they had to transfer him on the bike. And some people are saying pé nínú Lekki ńbẹ̀ yẹn or wherever they were,
Lekki don't use bicycle.
they don't use bike.
So story yẹn ò tàlé.
They don't use bike.
Ó dà pé wà ibẹ̀ yẹn wà
Kò sit well, kò sit well.
No, you see,
fabricated.
And then in front of the estate they
even the one from the police station.
The story is
have
You see,
fabricated.
And according to the mummy ẹ tún mọ nǹkan tó tún ṣẹlẹ̀ gan, according to the toxicology and the autopsy and toxicology, tẹ́ bá tún wo pósí tán fi sin Mohbad, pósí yẹn kéré.
Nínú Lẹ́kì. Níbo sọ gbogbo neighbor wọn wà ní mọ́tò.
Toxicology dẹ̀ sọ pé wọn ò kan ọrùn ẹ̀ sínú ẹ̀. So even the day tí Mohbad kú gan, ó wà questionable, because if you look at evidence based of the rigor mortis, that means rigor mortis has completed before they buried Mohbad. If the rigor mortis has completed before they buried Mohbad, and they buried Mohbad like around 2 o'clock or noon, and they said Mohbad died at about 3:45 p.m. on Tuesday, and they buried him on Wednesday about 2 o'clock, then rigor mortis, the body should have still been in the rigor mortis state, which is the body should have still been stiff. And if the body was stiff, Mohbad ò bá má gbanú pósí yẹn, wọn ò bá ní láti ṣe kán ọrùn ẹ̀ sínú ẹ̀ ni. But autopsy told us that ọrùn ẹ̀, his neck was not broken, that it was just bent, gently bent into there. That means scientifically, rigor mortis has completed, 24 hours has elapsed.
So why are we looking for who bend the neck?
If 24
But lady, but Queen,
Mo fẹ́ ká wá tó bend the neck whereby hold on.
hours, hold on, sir, hold on, ma. If 24 hours have elapsed, that means that will place Mohbad's date of death to Monday. That will place Mohbad's date of death Monday.
No, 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 no. Your calculation
or sweetie,
Hold on,
is wrong, Lady
No,
hold on.
Ladies.
no. My calculation is right.
Go wrong.
But hold on, let me just say something.
it's right.
I know what I'm talking about.
You are pushing Monday.
Don't I'm not. Don't even say it's wrong. Mo mọ̀ pa ni. Bí mo ṣe mọ orúkọ mi ni mo ṣe mọ̀.
You are pushing Monday.
Now, the only thing, Mommy Tafek about, I find out. I will inbox you everything. I will type everything and inbox you everything, Mommy.
Yes, you will find my phone number.
Why are they?
Tó bá lè ṣe sínú kinní. Tó bá easy fẹ́ láti máa mo need àwọn short short video tó máa ṣàlàyé gbogbo ẹ̀ fún mi. Kò sí tó kọ́ mi
Yes,
I have something to talk about that neck bend.
pé mò ń join any team. I'm a liberal person.
Yes, ma.
Iyalolade said it was their pastor that bent the neck.
No, that's
Why don't we all invite Iyalolade to for her to explain that aspect?
No. No. Yalola, we have analyzed that. Yalolade just thought so. That is a second effect.
Why would Iyalola why would no, no, no,
Ni. No, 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 no. Mercy, no, you are.